News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó.
Fubara wọ́gi lé ètò ìgbanisíṣẹ́ 10,000 látọwọ́ Wike, ó sì ṣèlérí ètò ìgbanisíṣẹ́ tuntun míì. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti wọ́gi lé ètò ìgbanisíṣẹ́ 10,000 látọwọ́ ìṣèjọba tó parí ní ìpínlẹ̀ Rivers, ìyún ìṣèjọba Nyesom Wike, tó sì ń ṣèlérí wípé ètò ìgbanisíṣẹ́ tuntun míì yóò jáde. Gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Rivers Nyesom Wike, kó tó gbé ọ̀pá àṣẹ sílẹ̀, ló ti buwọ́ lu ètò ìgbanisíṣẹ́ fún àwọn ọ̀dọ́ láti dí àwọn ààyè eléyìí tó ṣí sílẹ̀ ní àwọn iléeṣẹ́ ìjọba. Àmọ́ Fubara, lásìkò ìgbà tó ń bá àwọn májẹ̀ẹ́bàjẹ́ ìpínlẹ̀ Rivers sọ̀rọ̀ ní ìlú Port Harcourt ní ọjọ́ Ẹtì Friday, ó ní òun pa ètò ìgbanisíṣẹ́ náà rẹ́ nítorí pé àwọn tí wọ́n wà níbi ètò àmójútó ètò ọ̀hún ni wọ́n ti ń ṣe màgòmágó pẹ̀lú rẹ̀. Fubara ń ló ní ètò ìgbanisíṣẹ́ eléyìí tí yóò hàn sí gbogbo ènìyàn yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Nígbà tí Fubara ń ṣàlàyé síwájú sí i, ó ní ọ̀pọ̀ àwọn tí ọjọ́ orí wọn ti lé ní 50 ọdún ni wọ́n kó sínú ètò ọ̀hún o, tí yóò sì ṣòro láti gba irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ sẹ́nu iṣẹ́ ìjọba. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa o, kẹ́ ẹ tún lè máa gbádùn wa sí i. Ẹ tẹ̀lé wa lórí Facebook page wa @NewsUpdateYorùbá. Bákan náà ni ẹ tún lè jẹ̀gbádùn wa lórí YouTube channel wa @NewsUpdateYorùbá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó.